Fête de la liberté 2019 à Duekoué, il y a Dieu dedans àwọn ògbọ́n wọn kúlẹ̀ gbẹgbà àgbàgbọ́ yẹde ọmọ nìgbọ́ bí ẹyẹ yẹ tí àlọ́ ẹyẹ dẹ́gbọ́ ya. Papa Hubert Wulayi, Mọ̀déwìlì ó Wùlàdìyàn kínú. Tí àdúrà yẹn dẹ́gbọ́ gbọ́gbọ́, tí àdúrà yẹn dẹ́gbọ́ gbọ́gbọ́. Papa Jiriewulu Emile. Tí àdúrà yẹn dẹ́gbọ́ gbọ́gbọ́, tí àdúrà yẹn dẹ́gbọ́ gbọ́gbọ́. Lábẹ́nabẹ́. Mayo zeyo, mayo zeyo, ọ̀pá bó gbàgbó kan.
Mayo zeyo, mayo zeyo,
Ọ̀pá bó gbàgbó ẹ̀wẹ̀. Ìgbà ó títọ̀.
Mayo zeyo,
Kudu gbàgbó ní kókókó.
Mayo zeyo, mayo zeyo,
Ọ̀pá bó gbẹ̀hún bó kan. Mayo zeyo, mayo zeyo, mayo zeyo. Yásẹ̀ gbàgbó bẹ́ẹ̀. Bàá nà ẹgbẹ́ mọ́ ẹ̀. Bàá nà ẹgbẹ́ mọ́ ẹ̀ o. Dùpàdé àbí ẹ, àṣẹ àyànbí ẹ. Adu agbagbo mọ́ ẹ, abọ́ àgàtọ̀ díẹ̀. Ajé pé méjèèjì àṣẹ gbàgbó gẹ̀ẹ́sà. Gbàgbó pàtó àdúrà ẹ o. Victoire. Wẹ́bùlọ̀ sọ́n. Mẹ́yọ̀ sẹ́yọ̀, mẹ́yọ̀ sẹ́yọ̀, ọ̀pá bọ́ gbàgbó bó kan.
Mayo zeyo, mayo zeyo,
Ao. Sirewé Bilo Daniel, secrétaire national chargé de la sécurité du président. Asao Gladio. Keiva Martin de Paris. Asao Kiango. Sirewé Edouard, secrétaire national. On y va. Béaben, secrétaire national. Meni Okubi, Madeglio. Honorable Yute Innocent Gladio. Amuo. Gbàgbọ́jì má ti mú sa o sa o sa. Gbàgbọ́jì má ti mú sa o sa o sa. Gbàgbọ́jì má ti mú sa o sa o sa. Yíwọ̀ wọ́n ti mú sa o sa o sa. Oza jígba o. Àgbéyà jíjẹ́ o kò sa jígba o. Bla pàdé gàdí wọn o. Bla rúmọdé gàdí wẹ̀. Ẹ̀bùn bla sẹ́mẹ̀gà yé wa o. Ẹ̀bùn bla sẹ́mẹ̀gà yé wa o.
Mayo zeyo, mayo zeyo,
Dẹ́gbẹ̀gbẹ̀ létí o. Gbàgbọ́ mọ́ kàtó dí sisi ọ̀gbọ́n kàtó dí wẹ̀ o, àyè bló àgbọ̀nù o. Wọ́n ń sẹ̀sì àyíbọ̀dé. Naomi Virginie Tiete, Mali Ba, les femmes battantes. Wọ́n àwọn tí yìí ó ẹ̀, wọ́n lù ọ̀gbọ̀dé àwọn tí yìí ó ẹ̀. Mẹ́yọ̀ sẹ́yọ̀, mẹ́yọ̀ sẹ́yọ̀, mẹ́yọ̀ sẹ́yọ̀, ọ̀pá bó gbàgbó bó kan.
Mayo zeyo, mayo zeyo,
Chable son Kentis. Amu aigni o. Bọ́ọ̀jì bẹ̀nà. Àwọn yẹn mú o. Ayédè àdúgbò àyè. Kudu gbàgbó jíwẹ̀ gbàgbó. Kudu gbàgbó jíwẹ̀ gbàgbó. Yé alọ́ àti òkè. Alọ́ àti òkè. Adé tí òkè mú àyè. Hey. Adé tí òkè mú àyè. Ah, kudu gbàgbó jíwẹ̀. Gbàgbó jíwẹ̀. A président jíwẹ̀. Adé tí òkè mú o. Mes chers Ivoiriens, mes chers parents, soyons unis, soyons soudés. C'est le blanc malo, c'est le blanc malo là qui nous ont divisés, qui nous ont tués. Sinon en réalité, Djoula c'est mon parent. Sinon en réalité, Paolo c'est mon parent. On doit se pardonner, pardonnons-nous. Je dis, allons à Dieu, allons à Dieu, c'est là-bas tout s'est passé. Ta Julien, Amou, Guy Monsieur. Hey, je suis guéri, je suis guéré, tu veux, tu veux pas, Koudou Gbagbo. Il est guéré, Hubert Oulaye, il est guéré. Lewe Bilo, il est guéré. Il est guéré, Péa Beno, il est guéré. Abonné Koudou Gbagbo, Omo Bosengo, Ane Koudou Gbagbo. Chez nous les guérés, on a aussi des joueurs.
Go, ani kere o. Alọ́ àti òpè, alọ́ àti òpè, alọ́ àti òpè, ṣèlú àti òpè, alọ́ àti òpè. Hey! Dieu Jean Gervais, asa au président. Gbọ̀n ṣe gbọ̀ yíyó, bàbá gbọ̀n bàbá, gbọ̀n ṣe gbọ̀ yíyó. Àwọn bàṣẹ wọn àní ó gbàgbọ́dé o. Ablolequin mu àyè. Àtàyè mu àyè. Àtúlẹ̀plẹ̀ mu àyè. Àjìlọ mu o, jìlọ mu o, àjìlọ mu àyè. Ìbẹ́gbà ìsọ̀mú, gbà ìsọ̀mú, ìbẹ́gbà ìsọ̀mú, làdìyàn sọ̀hún dé. Sọ̀kọ́. La route d'Assis, Beblaï Ferdinand, Amou, Àgèmọ́mu o, Manja àgèmọ́mu o, Kuna àgèmọ́mu o, Yẹyẹ àgèmọ́mu o, Gbàgbọ́jìwẹ̀ àgèmọ́mu o. Hey, Maman Reine Tokui, la vieille mère. Aye kavali mu o, kavali nupa ye, aye kavali mu o, aye kavali mu o, Gbàgbọ́jìwẹ̀ ayé blo àgbónú. Nuka Alain, Gladionson, capitaine Guagnon, très très fort. Aye kouibly mu o, aye fakobly mu o, Gbagbo Djiwai. Aso, Claude Noël, Jisan Wlatoke, Ase o, Tei Basile, Gladionson, Emma Delo, Nupa Anonyuma Yadie, Amu, Nyoa Bernard, Gladionson, Dorut Douede, Asonwo Ma, Ya Jacques Guiwe o, Docteur Zisson, Amu, Mamble Paulin Gladion, Akun Ayini o, Docteur Mena, Bli Esther Bamba, Aseo, Telenas, Aseo Gladion Moatekule, Wula Aselma, Keno, Lupoyi Mathieu, Tchèwọ̀n, Lesiei Jonas, Amu, Kpayi Eloa, Ablo Yegi o, Amutokwe, Sonia Jidibo, Aseo Mama, Tanti Mado Zawenyeyi, 2 millions de filles pour Gbagbo, Anou ale,